Ẹ máa lọ síta, ẹ máa lọ. Ṣebí back camera ló wà?
Eh?
Back camera ẹ̀. Bàtà tí ló máa bọ́ta yẹn, ó máa bọ́ta ni.
But méjì. Ọlọ́pàá náà. O tó sì kú Kẹ́mi dà.
Ó dà pé àwọn yẹn ti lọ síwájú.
Ẹ àwọn yẹn gbéyàn lọ pa.
Wọ́n ní kó lọ pàṣẹ tán.
Ó dà pé ó ti lọ síwájú. Fọlúkẹ́. Sharon. Sharon, carry your face, come here.
There are some people outside that they should wait for them.
You have to wait for them.
Tani ẹjọ́ máa pè wọ́n, Folúkẹ́ ta ló wà ń ta? Mo ní Folúkẹ́ sọ̀rọ̀ Kẹ́mi.
Èmi ò sí ta.
Kẹ́mi ta tún ni.
Ló tún wà lórí àwọn
Tani ẹ̀?
Wo fídíò tẹ́jọ́ ṣe.
Where's the other lawyer?
Bóyá wà nù àwọn mọ́tò tó wà.
Do you know why I was crazy for me?
Ó kà sí rí.
So guys, because we could not have the peaceful walk yesterday, the CP had allowed us to come and see him today. So all your questions we're going to be asking the CP today. You know, they didn't want us to have the walk because they don't want some hoodlums to come and hijack the walk. So we're going to be seeing the CP and asking him a lot of questions, and it's going to be transparent. So we have media houses here that are covering it. My live video is going to be on, so you can be screen
Screen record.
recording it.
Screen recording it.
And as we're asking the questions, the CP will be responding. If there's any questions that we're not asking and you still want us to ask when we are almost done, you can be typing your questions there, and then we'll definitely ask those questions, because at the end of they started investigation, they started all that they want to do, but whatever questions we still want to ask them, we'll ask them, so that when they ask us, you know, to give them time to finish the investigations, by the time we come back, we'll be able to ask them again that are all those questions that we asked, the answers that you gave us, how far. At the end of the day, it's just for us to get justice for Mohbad.
Ọbí ọ̀nà ibi ọ̀nà ẹgbẹ́ church ó máa gba the heaven yẹn.
All right. We are waiting for some other people.
You look like MKM.
Àjọkẹ́, well done.
Area the ní ọba Akínjọbí way àbí nǹkan kan ṣá.
CP's office.
Akínjọbí way àbí nǹkan kan lórúkọ street yẹn.
Live. I'm doing that.
O báwo lọ yẹn wá rìn bẹ́ẹ̀ yẹn? Kí ló fẹ́ ṣe?
I'm just showing you.
Oh, èmi ṣì ń record.
Or probably hold it and show us around.
Okay.
Don't press the down.
Okay.
Just hold the up. No, no, no.
Don't worry, don't worry.
Okay, okay.
Mo ń record lọ́wọ́. Mo record. Just open ó máa gbé jáde popular road ni.
Ẹ mọ̀ kí wọ́n bá sọ lọ́jọ́ Sunday. Wọ́n sọ pé kí ní ṣe. No now, kó ṣe bẹ́ẹ̀ ń pò ń lọ the heaven.
And ask people say you dey go police command.
Kó ṣe bẹ́ẹ̀ ń pò ń lọ the heaven. Kó ṣe bẹ́ẹ̀ ń pò ń lọ the heaven. Ibi church yẹn now, ibi ọ̀nà yẹn now.
Beside Bishop Vining.
Bishop
Bishop Vining.
Ẹ̀ now.
There's a
Bishop Vining.
Ọ̀nà yẹn ló máa gbà
video I want to show you.
Bishop
wọlé now.
You see that video?
Vining.
The video alone may sleepless night.
Ibẹ̀ that Vining.
When that guy was shouting, Mohbad is dead. Somebody was pressing, was putting hand on his chest. He moved his neck.
Where?
Yes, now. So I'm
It was the Gallop.
the gallop.
We are the house. We were in the house yesterday. So it wasn't like that. Oh. Because that was the second meeting.
Oh. So they actually confirmed it.
Ẹ wo, Hope dà. Ṣé Hope mọ́tò tí Hope wà lè. Ah, Hope dà tó mo ní ìdíkẹ́ni tó máa gba fóònù àti Ìyábọ̀.
Okay. No, we were actually waiting for those people that parked outside. Some people, how are you? Wait on, excuse me.
Hey, who is going to help me with this? Ah, oh, okay. Mo fẹ́ because I need someone to hold it.
Don't worry, I'll hold it.
Àǹtí mi tí mo ti rí.
Ìwọ wo Kẹ́mi Fímílẹ̀.
Sọ̀rọ̀.
Àdìmọ́ bẹ́ẹ̀ a máa sọ̀rọ̀.
Fóònù.
My phone. So,
Ṣé tí wọ́n ti bẹ̀rẹ̀ meeting yẹn?
hello guys, we have to go off the camera for now. But when we get